Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Yorùbá Nation náà ni o, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di, bákan náà ojú tẹ́ fi rí wa kò ní fọ́. Olórí àdúrà ni o, wípé kí èèyàn má ṣẹ̀sìn awọ́rò, ṣùgbọ́n kò ṣe bí tán lọ́wọ́lọ́wọ́ báyìí o, nítorí àsìdè ọ̀tì bó ṣe ń lọ báyìí. Bàbá wa ni o, Ọọ̀ni of Ifẹ̀ oyè. Ká má sọ pé bàbá ti ṣẹ̀sín o, a gbọ́dọ̀ sọ pé orí adé ṣẹ̀sín lọ́wọ́ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni o, a gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀ kọ́ ni. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ wá wo irú àwọn ẹ̀sìn kéékèèké báyìí tí bàbá ṣe. Ẹ wo ṣẹ́rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni olóyè Sunday Igboho Òòṣà àti bàbá wa Professor Banji Akíntóyè ni wọ́n máa ń sọ fún wa pé ẹ wo, ẹ fi àwọn bàbá yẹn sílẹ̀, ẹ má máa gbé wọn ṣépè. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, ọ̀rọ̀ wọn gba kéèyàn fún wọn ní èpè, nítorí wọ́n deserve èpè, nítorí ẹlẹ́gbẹ́ pé wọ́n ń dá iṣẹ́ wa padà sẹ́yìn ni. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ wọn gbé pé pẹ̀lú nǹkan tí wọ́n ń ṣe yìí. Tàbádẹ̀ ní ká fi àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá náà sílẹ̀, ṣe lọ́ máa ba nǹkan jẹ́ mọ́ wa lọ́wọ́ ni. Kódà wọ́n máa ba ayé àwa ọ̀dọ́ jẹ́ ni. Ìdí nìyí tó fi jẹ́ pé a nílò láti máa yọ́ fún wọn kí wọ́n lè mọ̀ pé sẹ́ẹ̀ àní a ò ní gba àwọn ìwà wèrè kankan tí wọ́n ń wù. Bẹ́ẹ̀ ni a ní gbà o. Bẹ́ẹ̀ ni o, torí lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọọ̀ni of Ifẹ̀ wọ́n ṣe ohun tó ká sọ pé wọ́n ṣe ohun tó dùn ni. Bẹ́ẹ̀ ni, torí pé òwe Yorùbá tó sọ wípé ọ̀rẹ́ ọ̀tá mi, ọ̀tá mi náà ni. Nítorí wípé ẹni tó ti lè wò sùsùsù tó fi ń pa ọmọ Yorùbá, ọ̀tá ọmọ Yorùbá náà ni. Torí bí kì í bá ṣe bẹ́ẹ̀ ni, ohun tó fi lè mú kí bàbá wa Ọọ̀ni Ifẹ̀ oyè tí wọ́n fi lè lọ kí Buhari, ó tún wá yìn ín. Gbogbo ọmọ Yorùbá, wọ́n tún wá yìn fúnṣẹ́ takuntakun. Ṣé ká sọ pé wọ́n yìn fún pípa tó pa wá ni, àbí ká sọ pé wọ́n yìn fún oko ẹrú tí ó tà wá sí? Torí bàbá lọ síbẹ̀. Torí mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ tí kábíyèsí tálà adviser tó advice kábíyèsí Ọọ̀ni Ifẹ̀ oyè pé kí wọ́n lọ kí Buhari, kó máa yìn, kó máa kí i fún iṣẹ́ ribiribi tó ṣe. Iṣẹ́ wo gan pàtó ni Buhari ṣe? Bẹ́ẹ̀ ni, torí èmi ò ríṣẹ́ gidi kan báyìí tí ó ṣe fún orílẹ̀-èdè wa, pàápàá jùlọ àwọn ọmọ Yorùbá yìí, tó fi wá di pé Ọọ̀ni Ifẹ̀ oyè fúnra wọn gbéra láti lọ bá, láti tún lè máa kì í, láti lè máa yìn, láti lè máa appreciate pé ó ṣiṣẹ́ ribiribi fún wa. Tí ẹ ò bá gbàgbé, ọ̀rọ̀ ló débẹ̀, a dẹ̀ gbọ́dọ̀ fìtàn balẹ̀ fún un. Nítorí ní rẹ̀jíìmù Buhari yìí ní odidi ọba mẹ́ta ló pòórá ní ìlú Èkìtì. Tí ẹ ò bá gbàgbé, odidi ọba mẹ́ta ni wọ́n jí gbé ní ìlú Èkìtì. Ẹ máa wò ó, Ọọ̀ni ò jáde ńgbà yẹn o, kó lọ bá Buhari pé báwo ló ṣe jẹ́ o. Ẹ wò ó, dàbí àwọn lọ́balọ́ba míì gan, ọ̀rọ̀ wọn gba kọ́ pa wọ́n tọ̀. Ìyẹn ní kọ́kọ́. Ṣé ìyẹn nìkan ni? Ṣọ́ba nìkan ni? Ìgbà tí wọ́n máa ṣí gbogbo total calculation àwọn ọmọ Yorùbá tó kú ní rẹ̀jíìmù Buhari lásán, there are 29,000 Yorùbás tí wọ́n pa. Àwọn tí wọ́n rí kà nìyẹn o. A ò sọ àwọn tí wọn ò ká o. A ò sọ àwọn tí yẹ pé wọ́n pa wọn, a ò gbọ́ wọn o. 29,000 Yorùbás ni wọ́n pa nígbà ayé Buhari o. Ẹ máa wò ó, Ọọ̀ni ò jáde láti sọ pín nígbà náà o. Ìyẹn kan yàtọ̀ sí ìyẹn gan lásán, Buhari kan náà ló fi àyè gba gbogbo àwọn ọmọ ẹ̀, gba àwọn Fúlàní ẹgbẹ́ pé ẹ máa ṣígun bọ̀ nílẹ̀ Yorùbá, ẹ máa ṣígun bọ̀, ẹ jẹ wọ́n run. Tó jẹ́ pé àwọn ọmọ Buhari, àwọn ọmọ Fúlàní, wọ́n lè wọlé láì lo visa, láì lo passport, láì lo anything sí orí ilẹ̀ wa, tó dẹ̀ jẹ́ pé wọ́n á tún máa ṣe bí ọba. Ṣùgbọ́n àwa ò lè lọ sí Ṣáàdì bẹ́ẹ̀, tá a bá lọ, máa lọ ṣe bí ẹrú, ṣàwá bí ẹrú bẹ́ẹ̀ ni. Ẹ wá ṣetán, ẹ wá gbéra, ẹ lọ kí Buhari pé ẹ ó ṣiṣẹ́ gidi, ó control Nàìjíríà. Ẹ mọ̀ ló ti gbà control Nàìjíríà. Ẹ̀bí kọ́, ìgbà tí ó ti pàkan lára ìdílé wọn, ó tó kọ́ sọ pé ó ṣèlú dáadáa. Tó bá jẹ́ pé ìkan lára ẹbí wọn kan wà lára àwọn 29,000 èèyàn tí ó kù yẹn rí, mo sure pé bàbá ò ní dìde. Bẹ́ẹ̀ ni, I'm not sorry to say it, mo sure pé bàbá ò ní dìde.
Nítorí wípé kíní yìí, àwọn tó kù yẹn, ẹ wá mọ pabambarì time, gbogbo time tí wọ́n pa ọmọ Yorùbá yìí ní regime Buhari, ṣebí wọ́n padà lọ challenge ẹ̀ tó sọ pé gbogbo àwọn ọmọ Fúlàní yẹn ló ń pa wá yìí, ló ń pa ọmọ Yorùbá bó ṣe wù í. Èsì tó fún wọn gan ò dáa. Ó ń jẹ́ kó yé wọn pé wọ́n lẹ́tọ̀ọ́ àti gbé níbikíbi tó bá wù wọ́n, so kó fi wọ́n lẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́, kó fi wọ́n lẹ̀. Irú ìbáṣepọ̀ wo ló wá fẹ́ wà láàárín bàbá Ọ̀jájá àti Buhari tí kì bá ṣe pé bóyá wọ́n tún fẹ́ ṣe kínní, wọ́n tún fẹ́ mú egbìyàn tẹ̀mí jáde? Ẹ wo, Yorùbá Nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ ṣí ẹ jẹ́ kó lọ viral, torí tá a bá fẹ́ sọ ọ́ sìn ẹ ní pé àwọn ọ̀dọ́ ti ń rágbà fín jù. Èyí tó ṣe yìí gan, ṣé kò wọ́ ti ọ̀rọ̀ kò tó kọ́ sọ̀rọ̀ sí wọn? Torí tá a bá fẹ́ sọ̀rọ̀, ṣé ká sọ pé ẹ̀mí àwọn ọba tó jí gbé yẹn kò jẹ́ kẹ̀kẹ́ lójú bàbá Ọ̀ọ̀ni ni, kò jẹ́ kankan lójú Ajérò, tó fi jẹ́ wípé wọn ò rí kọ́kọ́ kí ló rí ṣe sí, wọn ò rí kọ́kọ́ ṣe sí, ṣe ni gbogbo wọn keep quiet, gbogbo àwọn ọba yẹn dákẹ́. Ẹ wo, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Ọọ̀ni of Ifẹ̀ kò lè pàgìrì lọ sí ọ̀dọ̀ Buhari láì jẹ́ wípé àṣẹ wá láti ọ̀dọ̀ bàbá Tinubu. Bẹ́ẹ̀ ni o, dájúdájú nǹkan kan máa wà ń bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni o, nítorí àti òun àti Tinubu ọjọ́ ń ṣèjọba ni, bẹ́ẹ̀ ká sọ pé àti torí àti ṣe ìjọba ẹlẹ́ẹ̀kejì, àbí torí ẹni náà Yorùbá a ní láti kúrò nínú Nàìjíríà kí Tinubu tó ṣe ìjọba ẹlẹ́ẹ̀kejì. Bẹ́ẹ̀ ni Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. Yorùbá Nation ló lè ṣe. No retreat, no surrender. Yorùbá must stand for real. Alálẹ̀ ló máa tú àṣírí àwọn tí wọ́n rin ìrìn àjò ọ̀nà àti bá ilẹ̀ Yorùbá jẹ́. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o, àwọn alálẹ̀ ló máa fojú àṣebí hàn. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́. Bẹ́ẹ̀ ni, àti láti fa ilẹ̀ Yorùbá, àwọn gbogbo àwọn tó ń gbìyànjú àti fa ilẹ̀ Yorùbá lé Fúlàní lọ́wọ́, ọ̀rọ̀ àwọn alálẹ̀ ni wọ́n máa fojú wọn gbolẹ̀. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run á sì tú àṣírí wọn. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ọ̀kan ló ní à kí ni Ọọ̀ni of Ifẹ̀ ní ṣe pẹ̀lú Buhari o? Ṣó fẹ́ sọ pé òun mọ̀ pé Buhari jẹ́ ọ̀tá wa àkọ́kọ́ nílẹ̀ Yorùbá yìí? Bẹ́ẹ̀ ni o, kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá, kò yẹ kó rí bẹ́ẹ̀, nítorí pé bàbá rẹ̀ jẹ́ ó jẹ́ kẹ́tì ẹ̀ wò pé kí ni achievement Buhari? Ẹ̀ débẹ̀ lọ́n kí ẹ lọ́yìn. Yorùbá Nation ló lè ṣe o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Àwọn ọmọ Yorùbá, ẹ wo, a ò ní gbà, a ò bẹ̀rù Nàìjíríà mọ́ rárá. Yorùbá Nation la fẹ́. Ọmọ àlè ilẹ̀ Yorùbá ní àwọn àgbààgbà tí wọ́n wà ní ìbàjẹ́. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run á máa fojú wọn hàn. Ẹ bá wa share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ ẹ sójú ẹ, ẹ jẹ́ yàwó èèyàn pé Yorùbá Nation ni la fi sọ pé ó dàbọ̀.